Ẹ ṣeun tí ẹ̀ ń bá wa bọ̀. Tẹ́ni ní episode 15 rèé, ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Àwọn méjì dúró títí títí títí, bẹ́ẹ̀ ládéyẹmí ń pe nọ́mbà Tẹ́ní ní méje mẹ́jọ ní gbogbo wákàtí kan tó fi ń bẹ lẹ́nu ọ̀nà. Ìyá Adéyẹmí kọjú sí ọmọ rẹ̀, oníwò jẹ́ a máa lọ, àpààyàn ọ̀nà ládá, jẹ́ a máa lọ. Ah, Ìbàdàn. Lọ́rọ̀ kan ṣá, báyìí ni wọ́n ṣe padà. Ìyẹn ní ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wá.
Báyìí ni Adéyẹmí ṣe wo aago, aago 2 kọjá. Ó sọ fún ìyá rẹ̀ wípé ṣé ìyá wọn á sùn ìlú Èkó kó tó padà wá ní ọjọ́ kejì. Ìyá rẹ̀ ní mi ò ráyè o, mi ò ráyè rárá, dápọ̀ gbé mi lọ Ìbàdàn, mi ò ráyè pálapàla ọjẹ́, kí ló dé, ọ̀ràn ládàá apààyàn. Báyìí ni Adéyẹmí ṣe gbé ìyá rẹ̀ padà sílùú Ìbàdàn. Bí Adéyẹmí ṣe gbé ìyá rẹ̀ dé ìlú Ìbàdàn, tóun náà múra àti máa padà sílùú Èkó nítorí ọjọ́ tí ń lọ. Lọ́gbìyànjú àti ṣáná sí mọ́tò, ló bá di wípé
ọwọ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, lójú rẹ̀ ń yí padà. Ìyá rẹ̀ pariwo, "Ẹ gbà mí, ẹ gbà mí o!" Àwọn tí ń bẹ nínú ọgbà wọn gbé ó di ilé ìwòsàn. Wọ́n tọ́jú Adéyẹmí, wọ́n pe ibi iṣẹ́ rẹ̀ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Wọ́n ní wọ́n fún un ní oṣù 2 kò fi sinmi, eléyìí yóò jẹ́ kó lè padà sí ìlú Èkó. Ọjọ́ kẹta nílé ìwòsàn ní dókítà ń béèrè lọ́wọ́ Adéyẹmí pé nǹkan tó ṣe yín yìí, ó léwu, kí ọkàn yín má lọ kùnà, kí ló ṣe yín gangan? Ó wá ń ṣàlàyé fún dókítà yìí pé ẹ̀mí òun ò balẹ̀ láti ọjọ́ tí òun ti ń pe ìyàwó òun tí kò ti gbé fóònù. Òun sì gbìyànjú láti mú kúrò lọ́kàn, kò ṣe mú kúrò lọ́kàn, àfi kí òun fojú òun rí báyìí. Ó lóyún kò lóyún ni kóun sàtì ẹ̀ rí kóun bẹ́ẹ̀ torí òun mọ̀ pé òun ti ṣẹ̀. Dókítà ní tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ fẹ́ rèé, wọ́n ní láti ṣe o, torí tó bá ń ṣe bẹ́ẹ̀ kò sókùn ta lè lò fún yín, kò ní ṣiṣẹ́. Báyìí ni ìyá Adéyẹmí ṣe tún dé. Dókítà ṣàlàyé ọ̀rọ̀ yìí fún un. Ìyá Adéyẹmí ní ibi tá a lọ tó jẹ́ ká wọlé. Adéyẹmí bá mú omi lójú bí ọmọdé. Ó ní ojoojúmọ́ ní ká máa lọ bẹ̀. Níjọ́ tó bá máa fi lọ bẹ̀ fún odidi oṣù 6, wọ́n á jẹ́ ká wọlé lọ́jọ́ kan. Ìyá mi, a ní láti gbéra ìlú Èkó ní ọ̀la, ní ọ̀la òde òní, ká padà sílé àwọn Tẹ́ní, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ fojú sunkún mi.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ìyá Adéyẹmí kọwọ́ méjì ó dẹ̀yìn, ló bá ní láíláí, Ọlọ́run ní jẹ́ fojú sunkún ọmọ, àbúrò ní sí ọ́, ń tiẹ̀ lọ pé olórí ẹbí wa pàápàá, bá a bá ń lọ ọbẹ̀ lọ́la yóò tẹ̀lé wa. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìyá Adéyẹmí mú fóònù, ó pe olórí ẹbí wọn. Bàbá náà ní òun ò sí nílé, òun sì lọ sí ìlú ọba láti lọ yọjú sí àwọn ọmọ òun, pé ṣùgbọ́n tí òun bá dé ní oṣù 2 sí àsìkò tí ìyá Adéyẹmí pé òun yìí, òun á tẹ̀lé wọn lọ. Dókítà ní kí Adéyẹmí gbìyànjú láti sinmi sí ilé ìwòsàn fún ọjọ́ bíi 6 kó tó di pọ́n gbéra ìlú Èkó. Nígbà tó pé ọjọ́ 5 ni Adéyẹmí ti ń sọ fún dókítà yìí pé òun lọ ọ̀dọ̀ Tẹ́nísẹ̀. Bí ìyá rẹ̀ tún ṣe tẹ̀lé rèé o, ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí wọ́n dé ilé àwọn Tẹ́ní. Ìyá Tẹ́ní ni wọn ò ní wọlé sẹ̀, á ní wọn ò ní rí ọmọ òun sẹ̀. Eléyìí tó wá dùn ìyá Adéyẹmí tó jẹ́ wípé ó fẹ́ẹ́ lè máa pariwo lẹ́nu géètì pé ẹ ṣílẹ̀kùn fún wa o. Kẹ́rẹ́kẹ́rẹ́ wọ́n lọ ẹlẹ́ẹ̀kẹta, wọ́n lọ ẹlẹ́ẹ̀kẹrin, tẹ́lẹ̀karùn-ún yìí ló tiẹ̀ wá bá ìyá Adéyẹmí. Nígbà tí wọ́n dé ẹnu géètì, òjò yìí ṣú dẹ́dẹ́dẹ́dẹ́. Bàbá Tẹ́ní ò sí nílé. Bẹ́ẹ̀ ni ìyá Adéyẹmí ṣe, ẹ dákun, ẹ dákun, àná wádé awọlé, òjò lóṣù, ẹ dákun, ẹ ní sẹlẹ́yà, ẹ dákun, ẹ dákun. Wọn sílẹ̀kùn. Ń bòjò ìfẹ́ máa ṣú. Ìyá Adéyẹmí mú ọwọ́ ló ń gbá géètì gbigbigbigbi bí ẹni wá sí ti gbèsè. Kódà Tẹ́ni sọ fún ìyá rẹ̀ pé ìyá mi, ẹ jẹ́ kí wọ́n wọlé, ilé ìtaṣe náà ti tó, ẹ jẹ́ kí wọ́n. Ìyá rẹ̀ ní mọ̀ ní wọlé sẹ̀. Ẹnu géètì ni òjò ti pa Adéyẹmí àti ìyá rẹ̀ taṣọtaṣọ. Àánú fẹ́ẹ́ ṣe ìyá Tẹ́ní láàrin kan. Báyìí ni wọ́n ti ṣe padà sí ìlú Ìbàdàn. Eléyìí ní ẹlẹ́ẹ̀karùn-ún tí wọ́n ti ń pò ilé àwọn Tẹ́ní. Nígbà tó wá pé oṣù 2 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni olórí ẹbí wọn dé láti ìlú ọba. Bàbá náà sì jẹ́ àbá dáadáa sí ìyá Tẹ́ní àti bàbá Tẹ́ní. Nígbà tí wọ́n wá dé ní ọjọ́ yìí, bàbá yìí sọ fún wọn wípé kí ìyá Adéyẹmí má tẹ̀lé òun, kádé má sì tẹ̀lé òun, òun fúnra ara òun lòun á wọlé, kóun kọ́kọ́ lọ bẹ̀ wọ́n náà káwọn méjì tó wá. Bí bàbá yìí ṣe gbéra lọ́jọ́ náà lélẹ̀, dẹ́rẹ́bà rẹ̀ ló gbé wá. Bó ṣe ń dẹnu ọ̀nà náà ní ìyá Tẹ́ní àti bàbá Tẹ́ní ṣílẹ̀kùn fún wọn, wọ́n sì wọlé wá. Bàbá yìí dọ̀bálẹ̀ gbàràgbà, bàbá tó ti lé lọ́mọ 80 ọdún. Ah, bàbá Tẹ́ní gbé dìde pé bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, ilé ìpọ́jú. Ìyá Tẹ́ní náà ní bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀. Bàbá òun ní ẹ jẹ́ ń dúró báyìí, ẹ jẹun wà bá ẹ kúkú mọ̀kẹ́ Ìbàdàn ẹ jẹ́ bí n ṣe wà náà dáa, gbogbo ọmọ bọ́ wá pátá orí ìdọ̀bálẹ̀ ní ti sọ. Wọ́n ní bàbá, ẹ má ṣe báwọn. Ah, ìyá Tẹ́ní ní ilé ìtìpọ̀ ju, ẹ dákun bàbá, ẹ dákun, ẹ dákun. Bàbá òun ní ṣé ẹ dáríjì mi? Tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ní dáríjì mi, ẹ jẹ́ wà lórí ìdọ̀bálẹ̀ báyìí. Máa lọ ṣe bàbá kẹba kí bàbá dìde o. Bàbá wà pa dìde o, ló bá jókòó. Bàbá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kó tó sọ̀rọ̀. Ó ní Adéyẹmí ti dáràn, ìyá rẹ̀ náà sì ti dáràn, wọ́n ti fẹnu kọ. Ah, bàbá dáadáa, ẹ kú làákàyè. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí bàbá olórí ẹbí dé ilé àwọn Tẹ́ní? Ẹ bá wa tẹ̀síwájú sí episode 16 tí í ṣe apá 16. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa subscribe, kẹ́ máa comment, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàtìlẹ́yìn fún abala yìí.